Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú, lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ọlọ́yin ló lè ṣe yanjú o, ẹ̀yin ló lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin ló lè ṣe yanjú, lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ìfà ní bẹ̀bẹ̀ sí bẹ̀bẹ̀ rẹ̀ lé ayé o. Àgbò àlà ní mọ́lẹ̀ ẹ̀yìn. Agbé bàtà rù gẹ̀gẹ̀ ní síwájú alágbe. Adíbá fún bọ̀rọ̀ sí ní ayé. Abùkù tọ̀run o. Bọ̀rọ̀ sí ní ọ̀run ò ní jẹ́ kíta yóò tẹ́ o. Ẹ̀yin lẹ lè ṣe yanjú.
Ẹ kú ìrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà káalẹ́ nínú ilé yìí o. Ẹ̀yin tẹ́ wà lórí ìrìn, mo kí yín. Ìyá àtọmọ, mo kí yín o. Mo kóyún inú, mo kásẹ̀ ẹ̀dí. Bàbá dírẹ́fà, mo kí yín o. Ìyálájé, bàbá lọ́jà, gbogbo yín mo kí, n ò lólódì kan o. Àǹtí ìdílẹ̀kẹ̀, bọ̀dá akọ̀wé, gbogbo yín mo kí. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí, gbogbo yín mo kí o. Gbogbo ẹ̀yin ajúnilọ́tẹ̀ wà níkàlẹ̀, gbogbo yín mo kí o. Kí a ní tèmi, ọgbọ́n wo ní bẹ nínú mi tí ń máa sọ pé ẹgbà yìí, ẹ lò yìí, ẹ̀ òun tẹ́ fi lé wa lọ́wọ́ náà là ń lò. Kò ní gbòdì lára gbogbo wa o, lágbára Elédùà. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìwúlò ewé pèrègún òun la fẹ́ ṣàlàyé fúnra wa níwọ̀nba. Ewé pèrègún, ewé pèrègún, níbo la ti lè rí ewé yìí? Báwo ni ewé yìí ṣe rí? Àwòrán rẹ̀ lẹ́ ń wò yìí. Ẹ rí ewé yìí. Ewé yìí jẹ́ ewé tí kìí dá dúró lòun nìkan. A máa dá dúró sìkìtì. Ewé yìí a máa dá dúró sìkìtì. Bí ìgbà táwọn èèyàn bá péjọ. Ewé yìí, ọ̀nà táwọn àgbàlagbà máa lò fún ọ̀pọ̀. Wọ́n á máa fi sàmì ilẹ̀. Ewé yìí wọ́n á máa fi sàmì ilẹ̀. Pé ibi tí ilẹ̀ yìí dérè o, wọ́n á máa lò, wọ́n á gbìn ín síbẹ̀. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ajúnilọ kì í wọ́n ní àgbàlá wọn. Ewé yìí jẹ́ ewé àwọn ọmọ ẹlẹ́gbẹ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ náà kì í dá dúró lóhun nìkan, a máa dúró sìkìtì ni. Ewé yìí jẹ́ ewé àwọn ọmọ ẹlẹ́gbẹ́. Ẹnìkan bí mi ń jọ kan ní ṣé gbogbo èèyàn lọ́lẹ́gbẹ́, gbogbo ẹ̀dá èèyàn tí ń bẹ láyé lọ́lẹ́gbẹ́. Bá ọba wa lẹ́gbẹ́ lọ́ọ̀lọ́ síbítù ni dókítà ó sọ fún ọ pé gúrùpù ẹ̀jẹ̀ tiẹ̀ ní, gúrùpù ẹ̀jẹ̀ tiẹ̀ ní. Ẹni tájẹ̀ rẹ̀ jẹ́ gúrùpù A tí wọ́n bá lọ fún lẹ́jẹ̀ gúrùpù D, nǹkan mi ò dé bá. Ẹni tó jẹ́ gúrùpù D tí wọ́n bá lọ fún lẹ́jẹ̀ gúrùpù J, nǹkan mi ò dé bá. Àfi kó jẹ́ déédéé irú ẹ̀jẹ̀ rẹ̀, ẹni tí ń lorú ẹ̀jẹ̀ rẹ̀ òun ni wọ́n fún. Bó ṣe rí nù, bó ṣe rí nù. Kò sí ẹ̀dá ènìyàn láyé. Bá ọba wa lẹ́gbẹ́, ọkọ àtìyàwó fẹ́ra wọn, wọn ọ̀jà látàárọ̀ títí dalẹ́. Ìjọ wọn papọ̀ ni. Ẹni tó bá rí tí wọ́n tò pọ̀ tó yẹ pé àdá làárọ̀ kùmọ̀ lọ́sàn-án, ọ̀bẹ lálẹ́, ó ti mọ̀ pé ìṣẹ̀dá wọn ò jọra wọn. Èdè lè má papọ̀, èdè ó lè má papọ̀, ṣùgbọ́n tí ìṣẹ̀dá bá papọ̀, ẹ ní gbọ́jà wọn látàárọ̀ dalẹ́. Ẹ wá gègé yín sí tòsí àti tákàdá, ẹlẹ́mọ̀ ohun tí jẹ́ gègé, báírò ní jẹ́ bẹ́ẹ̀. Kí ni wọ́n pè ní tákàdá lọ́dọ̀ àwọn bàbá wa? Òun ni ìwé tẹ́ fi kọ sílẹ̀. Ẹni tí ó bá níwèé tí ó sì ní báírò, ẹ jẹ́ ká ya ọpọlọ wa síbẹ̀ ká kọ síbẹ̀. Ẹ jẹ́ ká kọ́ wa ní ẹ̀kọ́ díẹ̀ ráńpẹ́. Mo mọ̀ wípé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà ń jòkó, ọgbọ́n orí yìí ń jẹlé lọ, ṣùgbọ́n ẹgbà yìí ẹ fi kún. Ẹ kú kàlẹ́ o, ẹ máa bá wọn kálọ.
Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ẹlẹ́gbẹ́ ni mí mo mọ̀ látọjọ́ tó ti pẹ́ o. Tí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí á ti máa ṣe ìpèsè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti inú oyún. Ìgbà tá a délé ayé náà ní ilé ayé ká. Àwa délé ayé ká gbàgbọ́ pé àwa lẹ́gbẹ́ lóde ọ̀run. Bí nǹkan bá wá ń dàrú, wọ́n lè pọ̀rọ̀gùn ìyá ní ìsàwọ̀ ẹ̀jẹ̀ àmọ́ rántí pé gbogbo wa la lẹ́gbẹ́ lọ́run. Ẹgbẹ́ látòdì ọ̀sán já ají làárọ̀ ìgbà. Ẹ̀yin lè ṣe yanjú o, ẹ̀yin lè ṣe yanjú o. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Àjàrè kẹjọ rẹ̀ mo kì í o. Ẹgbẹ́ tí mo ní òun ò ní mọ́mọ́ panu, mo kì í ẹgbẹ́ mi o. Mo kì í ẹgbẹ́ mi o. Mo fẹ́ lówó ẹgbẹ́ mi o. Mo fẹ́ bímọ ẹgbẹ́ mi o. Mo fẹ́ pẹ́ láyé Ọlọ́run o.
Ẹ kú kàlẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà níjòkó. Àwọn èèyàn lérò yìí pé ìbá táwọn bá tó ná 20 àpò láàjò tó jẹ́ fáwọn. Ìgbà táwọn bá tó pa àgbò fún nǹkan láàjò tó jẹ́ fáwọn. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ájò mi ò ní ju ájò àpò kan lọ. Iṣẹ́ tí ó sì ṣe nínú ayé rẹ̀ ó ju iṣẹ́ tó fi 2 mílíọ̀nù ṣe lọ. Ẹ gbọ́n tí ń wí. Àní yóò ju iṣẹ́ tí ó fi 2 mílíọ̀nù ṣe lọ. Wàá gbọ́. Kábíyèsí Olódùmarè. Àwọn dúkìá tẹ́lẹ̀dùmarè kó sínú igbó. Iṣẹ́ tí kálukú wọn ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lára dúkìá Ọlọ́run, òun lewéko tí ń bẹ nínú igbó. Mo fi Ọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní màjèsí ńlé, ẹ ṣiṣẹ́ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ wẹrẹ ńlé, ẹ ṣiṣẹ́ yìí o. Ìyálọ́jà, babalájé, ẹ ṣiṣẹ́ yìí o. Ewé pèrègún. Àgbo rẹ̀ ń bẹ táwọn ọ̀jọ̀gbọ́n máa ṣe tí ogun bá pọ̀ tó lé. Tó bá dijọ́ mi, á máa mẹ́nu bà wọn. Òun èso ní. Á máa mẹ́nu bà á. Má torí ẹ pè mí lẹ́yìn òní dán lóhùn o. Tí a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ, tí àwọn ẹ̀mí òkùnkùn bá pọ̀ nínú ilé tó jẹ́ pé ọmọ yìí kàn ń ṣàdédé ké sáá, tí ń ké sáá, tí ó bá lọ́wọ́ mi nǹkan ló pé bóyá àìlera ní í ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ẹ̀mí òkùnkùn ni wọ́n fẹ́ máa ní ọmọ yìí lára. Ẹ jẹ́ ká lọ wá ewé yìí àtegbò rẹ̀. Ẹ gbọ́, ewé yìí àtegbò rẹ̀. Ewé àjẹ́ ọ̀bàlẹ́ àtegbò rẹ̀. Ewé làpálàpá pupa àtegbò rẹ̀. Ewé làpálàpá funfun àtegbò rẹ̀. Ẹ gbọ́, pẹ̀lú ewé oríjì tútù. Ewé oríjì tútù òun ò légbònú. Ó dojú ọlọ. Ẹ̀gún kó ṣe lọ́mú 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 lọ́mú. Ẹ fi ọṣẹ kó. Ẹ máa fi wé ọmọ yìí. Àwọn ẹni ibi wọn sì sá Kìtìkìtì ní sàkáání ọmọ yìí. Sọmọ òòjọ́ ní wàá lò, sọmọ òòjọ́ nìkan ní lò, ọmọ òòjọ́ nìkan kọ́ o. Kódà ìwọ tó wọ 70, ìwọ tó wọ 20, ogún mẹ́ta àti 10, bó lò ó yóò ṣiṣẹ́ fún ọ. Dúkìá Ọlọ́run lélẹ́yìí. Báwo la ṣe lè ṣe ìpara rẹ̀? Ṣe rí àwọn ewé yìí bẹ́ẹ̀ ṣe kó jọ yìí? Ẹ wá ìgò kan tàbí ike ńlá kan, ẹ kó sínú ẹ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe é nípara, ewé pèrègún, egbò pèrègún, ewé àjẹ́ ọ̀bàlẹ́ pẹ̀lú egbò rẹ̀, ewé làpálàpá pupa àtegbò rẹ̀, ewé làpálàpá funfun àtegbò rẹ̀ pẹ̀lú ewé oríjì tútù. Ẹ gbọ́, ẹ wàá lọ wá egbò aparun, ọparun táwọn eléèbó ń pè ní bambú. Egbò aparun yìí ẹ lè fọ́ọ̀nù dáadáa torí ìdọ̀tí iyẹ̀pẹ̀ ara rẹ̀, egbò rẹ̀. Ṣẹ́rí tẹ́ bá ti kó gbogbo ewé yìí tẹ́sàlẹ̀, egbò aparun yìí lẹ́ẹ̀ kó lè lórí. Ẹ tú àdí àgbọn sí. Àdí àgbọn wọ́n ń tà ń Bàdágìrì, wọ́n ń tà ń Kútọ́nù. Àdí àgbọn, ẹni tí ó bá ní àdí àgbọn kí ló tún lè lò? Ẹ mọ̀, ó lè lo idolif. Kútọ́nù ni wọ́n ti pè ní idolif o. A máa pè ní olive oil, olive oil. Àwọn ẹlòmíì a máa pè ní anointing oil. Àwọn mùsùlùmí a máa pè ní saitun. Alágolo rẹ̀ ń bẹ. Èyí wọ́n ṣe sínú òkè rẹ̀ ń bẹ tá à ń pè ní góyà, òróró góyà. Àtúnṣe tá a fi rẹ̀ ẹ́. Ẹnìkan bẹ̀rẹ̀ pé sáà lè fi lọ́fíńdà sí, èyí ṣe mọ̀nàkà, èyí ọba wù ọ́ ní kò dà sí. Bó o sì fi lọ́fíńdà kankan sí, kò sí nǹkan kan. Ẹ̀rẹ́ fún odidi ọjọ́ 7 kí anybody ó máa fi para. Ẹ sì máa rí ìyanu Ọlọ́run. Èyí jẹ́ ọ̀nà àkọ́kọ́. Ẹ máa bá mi ká lọ.
Káráyé máa lò mí mọ̀ dàbí mọ́ sẹ́rú ayé o. Òun bẹ̀yìn ẹgbẹ́ mi o. Ọmọ òun bẹ̀yìn ẹgbẹ́ ọ̀run o. Ẹni tó fẹ́ pa mí dànù ní kó kúkú oró o. Ènìyàn tó fẹ́ pa mí dànù ní kó kúkú oró o. Ẹ bá mi pè é kí n gbọ́ o. Ẹ pè é kí n gbọ́. Ìyá mi ń fẹ́ wúrẹ́ jiyàn. Ó ń fẹ́ kúrú jẹ bọ́ o. Ó ń gbàkàrà lé náà. Ẹ bá mi pè é kí n gbọ́ o. Ajílàrán gba gèlè. Ajílàrán gba gèlè o. Ìyá lòdì gba gèlè o. Ẹgbẹ́ ọ̀run gba gèlè o. Ẹgbẹ́ eléyìí kò kó lélẹ̀. Ẹgbẹ́ olè fi.
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ darapọ̀ mọ́ wa lórí wàsáàpù. Ẹ lọ darapọ̀ mọ́ wa lórí wàsáàpù pẹ̀lú nọ́mbà wo? Tó bá jẹ́ pé nọ́mbà Nàìjíríà wa bá ní +234 +234 80 3298 3298. Ẹ tún gbà lẹ́ẹ̀kan sí +234 80 3298 3298. Nọ́mbà àti Kotonu bóyá lè pé ti Nàìjíríà, bóyá kò ní, ó lè má lọ, mo lè má sí Nàìjíríà. Nọ́mbà Kotonu +229 67 53 89 15, +229 67 53 89 15. Ẹgbàá kan sí +229 52 988 119 116. Ẹ tún gbà lẹ́ẹ̀kan sí +229 52 988 116. Àwọn nọ́mbà tẹ́ lè fi bá wa sọ̀rọ̀ bóyá àbá sí Nàìjíríà àbí bóyá wà ní ìlú Kotonu rè. Àǹfààní wà fẹ́ni tó fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé ẹ̀, ṣùgbọ́n kì í sọ̀fẹ́ owó lẹ́sàn. Abẹ́fẹ́ tọ́jú àrùn ara bóyá lọ́jọ́ pípẹ́, èyí tó jẹ méwé àtegbò àbí lórí iṣẹ́ yín, ẹ kàn sí wa. Àbá yín mójútó, àdúrà wọ́n gbà. Ewé pèrègún, ewé pèrègún, tí gbèsè bá pọ̀ táyé fẹ́ tẹ́ èèyàn mọ́lẹ̀. Kìí ṣe títẹ̀ mọ́lẹ̀ ní kí káwọ́ bàtà, káfẹ́ gbẹ́sẹ̀ síbi kan kí wọ́n fi bàtà tẹ̀yàn mọ́lẹ̀ àbí wọ́n fẹsẹ̀ tẹ̀yàn mọ́lẹ̀, ìyẹn kọ́ o. Títẹ̀ mọ́lẹ̀ tá à ń wí ni pé ẹni títí ń ga, títí ń dúnnú ayé, tó fẹ́ náwó tí ń rówó ná, tó fẹ́ lò tí ń rówó lò, ṣùgbọ́n ṣàdédé lójijì wọn ò fẹ́ máa gbé kọ rẹ̀ mọ́. Ẹni títí ń fúnyàn tó fẹ́ dẹni tí ń tọrọ jẹ, òun ni pé ayé tẹ̀yàn mọ́lẹ̀, wọ́n tẹ̀ ẹ́ rí. Ayé ò ní tẹ gbogbo yín rí o. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíì máa dákẹ́ léra, àní wò ó, kò sí nǹkan kan jàre, kò sí nǹkan, kò sí nǹkan. Ìní wàhálà fi wọlé dé. Ọlọ́run má jẹ́ àrísojú, Ọlọ́run ní fi dé. Kò sí ohun tọ́lọ́run fẹ́ rí. Ìwọ ni kò mójútó ra rẹ. Ọlọ́run má jẹ́ àrẹ, Ọlọ́run má jẹ́ àrẹ. Kò sí ohun tọ́lọ́run fẹ́ rí. Ìwọ ni kò bẹ lọ́run kò má rí bi. Ire ni kò máa sojú wa, kiri ọ máa jẹ́ tiwa. Ẹni tó jẹ́ pé ó fura yìí pé gbèsè fẹ́ máa pọ̀ fóun, gbìyànjú kó o ṣe ọṣẹ yìí kó o máa lò ó. Gbìyànjú kó o ṣe ọṣẹ yìí kó o máa lò ó. Báwo ló ṣe ṣe? Ọmọ bó ṣe ṣe ń ṣàlàyé fún ọ, ẹ máa bá mi ká lọ.
Dàrú wọ́n lè pọ̀rọ̀ fún ìyá ní ìsàwọ̀ ẹja máa rántí pé gbogbo alalẹ́gbẹ́ lọ́rùn ẹgbẹ́ látòdì ọ̀sán já sí làárọ̀ ìgbà. Ẹ̀yin lè ṣe yanjú, ẹ̀yin lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lè ṣe yanjú. Àjàrè kẹjọ rẹ̀ mo kì í o. Ẹgbẹ́ tí mo ní òun ò ní mọ́mọ́ panu, mo kì í ẹgbẹ́ mi o. Mo kì í ẹgbẹ́ mi o. Mo fẹ́ lówó ẹgbẹ́ mi o. Mo fẹ́ bímọ ẹgbẹ́ mi o. Mo fẹ́ pẹ́ láyé Ọlọ́run o. Aráyé.
Ẹ kú kàlẹ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, gbogbo yín ni mo kí o. Àní pé tí ayé bá fẹ́ tẹ́ èèyàn rì, ṣáwọn tí yàrá kó sínú kànáàrì àbí inú ìrà, ẹwọ̀n bẹ́ẹ̀ yóò ṣe máa yí bíta kó tó lè tó wọn jáde. Ọlọ́mọdé ayé ọ̀tẹ̀ wá rí o. Tí wọ́n fẹ́ fi gbèsè gbáàyàn wọlé tàbí wọ́n fi gbèsè léèyàn kúrò nílùú. Tí èèyàn bá ń lo iṣẹ́ yìí, gbèsè yóò padà síbi títí ń bọ̀. Gbèsè yóò padà sí ibi títí ń bọ̀. Táyé bá léèyàn títí tí wọn ò bá ba, tí wọ́n á wò pé kí ni káwọn ò ṣe fún o. Wọ́n lè má dínà sẹ́mọ pé kọ́ máa rí ṣe, ṣùgbọ́n wọ́n làṣọ gbèsè bọ́ lọ́rùn. Débi pé gbogbo ẹni tó bá fẹ́ rojọ́ fún wọn sọ pé kí ló tún fẹ́ kọ́ lọ́rùn ò ṣe. Ọ̀ ń tà, Lójúmọ́ lòun rówó, ṣùgbọ́n tó bá sọ fún wọn pé ẹ̀kan rí òun ń tà ní gbèsè lòun ń fowó, ẹ̀rí pé ó léwu gan ni. Ó burúkú jù jẹni tí ò ṣiṣẹ́ kankan lọ. Gbogbo etí tí ń gbọ́ mi o àti etí tí ó padà gbọ́ mi o, ayé ò ní laṣọ gbèsè bọ̀ yín lọ́rùn, wọn ò ní tẹ̀ yín rí o tọmọtọmọ o. Ẹlòmíì wọn á dẹ wọn sí, ẹlòmíì wọn á dẹ ṣiṣẹ́ ṣiṣẹ́ sí, ẹlòmíì wọn á dẹ àgbà náà sí, ẹlòmíì àárẹ̀ ara ni wọ́n dẹ sí, tàbí kí wọ́n fẹ́ ọmọ ṣe fìtínà fẹ́lòmíì. Gbogbo ohun tá a kà kalẹ̀ yìí kò ní gbáwájú wa débi yọ kọlù wá láéláé. Òjò kì í rọ gbígbóná o, ara ò ní ní wá o, ara ò ní ní wá o, ara ò ní ní wá o. Níjọ́ tí ayé ti ń bu olókun, olókun ọ̀gbẹ́rí o. Gbogbo ibi tí kálukú yín ti ń mú tẹ̀ ń ná tẹ̀ ń lò lórí ọmọ lórí aya kò ní tán bẹ̀ fún yín. Báwo là á ṣe é ṣe é? Káyé ọmọ dẹ̀gbèsè sí ni. Ọ̀tá tí ń lérí pé òun ó mú ọ, òun ó dè ọ́. Báwo ló ṣe lè ṣe é? Lọ́wọ́ iṣu ògìrì sákọ́, iṣu ògìrì sákọ́, ewé túdè, egbò túdè, ewé ata, ìbá àjáta àjọṣe, ìbá àjáta sọ̀m̀bọ̀, kọ́sàtìjẹ́wé ata, ewé pèrègún, egbò pèrègún. Kí ni wọ́n wí fún yín? Ewé pèrègún, egbò pèrègún, èso làpálàpá tó ti gbẹ, làpálàpá funfun, èso rẹ̀ tó ti gbẹ kò níye, tinú rẹ̀ lánìdí, ọmọ inú rẹ̀ lánìdí, ẹ yọ èso ara, ẹ yọ èpo ara rẹ̀ dúdú, ẹ yí ìdánù, ọmọ inú rẹ̀ òun lánìdí. Èso láà, ẹ ń béèrè lọ́wọ́ mi ṣé pé láà funfun ni àbí láà pupa, èyíkéyìí èso láà tẹ́ bá ti rí, ẹ bo èpo ara rẹ̀ kúrò, tinú rẹ̀ lánìdí, ẹ̀kọ́ náà sójú ọlọ. Ewé oríjì ẹ kó sí, ẹ ti kó sí. Ewé àánú ẹ kó sí. Tọ́ ọ bá mọ ewé yìí o, bọ́yọ̀ ọjàrà Kútọ́nù àbọ̀ ọjàrà Àjàṣẹ́, tọ́ ọ bá ti mọ̀, tọ́ ọ bá dé ọjà àtòkú wọn tà á fún ọ o, tàbí ọba dọ́ràn yàn nìbàdàn àdúmọ̀lété wọ́n tà á fún ọ o, má lọ ràrà kúra o. Ẹ má béèrè lọ́wọ́ mi pé máa fàwòrán ewé kan hàn yín, wọ́tọ̀ ọba tí mọ̀ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n fi hàn ẹ́. Èèpo ọ̀bọ̀ á wàá gun gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n omi tá a fi pò ó, omi odò tí è gbẹ láti bu omi yìí. Omi tẹ́ mọ̀ wípé kódà bẹ́ẹ̀rùn dé kì í gbẹ. Tàbí omi òjò, omi oríṣi méjì tá a lè lò ní. Bàbá rí omi inú àpáta náà á lò ó, á lomi àpáta náà tó yẹ pé kì í gbẹ ń bẹ̀. Á fi po ọṣẹ yìí. Èyíkéyìí ọṣẹ ló fi pò ó, kò sínú ohun tó bá wù ọ́. Ṣùgbọ́n ibi tí àwọn tó fi lé wa lọ́wọ́ máa kó sí ni ìgbàkọ. Ẹ mọ ohun tí jẹ́ ìgbàkọ, ẹ ń ṣàlàyé ẹ̀ fún yín.
Lómi mọ̀ gàbí mọ̀ sẹ́rú ayé o. Òun tẹ̀yí ẹgbẹ́ mi o. Ọmọ òun bẹ̀yí ẹgbẹ́ ọ̀run o. Ẹni tó fẹ́ pa mí dànù ní kó kúkú oró. Ènìyàn tó fẹ́ pa mí dànù ní kó kúkú oró. Ẹ bá mi pè é kí n gbọ́
Kàlẹ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ṣùgbọ́n májẹ̀mú ọṣẹ yìí ni pé inú ìgbàkọ là á kó sí. Ẹlẹ́ẹ̀mọ ohun tí jẹ́gbàkọ, àwọn ìyá wa ti mọ̀ ọ́. Òun ni àwọn ìyá wa máa fi kọ àmàlà. Ṣé mọ̀ pé àwọn òyìnbó náà ti ṣe tóní ti rọ́bà rẹ̀ tó yẹ pé wọ́n máa fi kọ àmàlà. Ẹ́ a lè lo onírọ́bà, ṣùgbọ́n èyí táwọn àgbàlagbà máa lò ní ìgbàkọ tó jẹ́ oní ti aha. Ìgbàkọ oní aha, ẹ mọ̀ tí jẹ́ aha, igbá tí wọ́n máa fi igbá ṣe. Ẹ ò ìgbàkọ yẹn à á lò. Tọ́ba kàràǹgídá yìí pé àárígbàkọ, èyí wọ́n fa ha ṣe ni àbí èyí wọ́n fi gbá ṣe, tó jẹ́ pé àṣírí ti èyí wọ́n fi rọ́bà ṣe, kí la tún lè lò? Ẹ́ a lè lo abẹ̀bẹ̀ tá a fi ń fẹ́ra, abẹ̀bẹ̀ tá a fi ń fẹ́ ara, a kò síbẹ̀. A wàá gbé ọṣẹ yìí sílẹ̀ ilẹ̀, a máa bù ú wẹ̀, a wẹ̀ dà sódò. Kódà bójò bá ń rọ̀, à wẹ̀ sínú òjò. Ṣé dandan ni ká dúró nínú òjò ni? Ṣé dandan ni ká lọ wẹ̀ sódò ni? Sáà lè wẹ̀ nínú ilé ẹni ni? A lè wẹ̀ nínú ilé ẹni. Àsìkò ìgbà tá a bá ń lo iṣẹ́ yìí, àwa gan mọ̀ pé ìyanu ṣẹlẹ̀. Ọlọ́run yóò jẹ́ kó bá ẹ̀yin náà lára mu. Tí ọba ń lo iṣẹ́ yìí, má dàá lò fáwọn èèyàn rẹ náà ló ń bẹ̀, káwọn náà kúrò nínú ìdè. A máa tú ìdè burúkú, ìdè ọlọ́jọ́ pípẹ́, a máa tú dànù. Alálàkàlà ni, ṣèkínní kan ni, ara kọjá gbogbo ẹ̀ kátàkátà bẹ́ẹ̀. Ẹnìkan dójúlé ó kú bí tó gbé àníwọ̀ sọ̀sẹ̀ yìí ọ máa lò ó. Ọ̀nà tá a gbá lò ọ̀pọ̀ o, èyí jẹ́ ìwọ̀nba tá a mú wá ń bẹ̀. Gbogbo wa yóò bá wa lára mu o. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà tẹ́lẹ̀ fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group òun ni +2348032983298. Ẹ tún gba nọ́mbà àti Kotonu kẹsítọ̀ rẹ̀ sọ́wọ́ +22967538915. Àwọn èèyàn ní mo yánu jù +22967538915. Ẹgbàá kan sí +22952988116. Àbá gbogbo yín lára mu. Àìbá àmọ́ bẹ́ẹ̀ bá join group yìí tán o, ẹ má send sticker o, ẹ má send link o. MTN ti ń fún wọn ní promo kan, má gbé wá o. Bàbá ti fi síbẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ wọn yọ ọ́ dànù. Àbáwọn kan ti ń bára wọn ṣe àgbèrè lọ́wọ́, má send ẹ̀ sínú group yìí o. Ẹnìkan ṣe kínní kan, á send sticker, á máa pàtẹ́wọ́, àbá máa ṣe àfẹ́ o. Ṣùgbọ́n tó o bá ní ètò tó o fẹ́ máa ṣe nínú gúrùpù yìí, àyè wà fún ọ, àyè wà fún ọ. Àdúrà wọ́n gbà o, á dára fún wa o, ayé wa o, kò ní yẹ ẹlẹ́ fún gbogbo wa o, ayé wa o, kò ní yẹ ẹlẹ́ fún wa o. Bí mẹ́sẹ̀gì yìí bá dọ́dọ̀ rẹ, má dé mọ́lẹ̀ o, wọ́n náà àjọ dọ́dọ̀ gbogbo èèyàn o. Ire o.